Ipò gómìnà, ṣé àáfà ò lè dùn ní? Bàbá Dangote ni kò sí nǹkan rẹ̀ tó dẹ̀ rí láyé. Gọ́ọ̀mẹ̀ntì òsì wo ní gbogbo Nàìjíríà la dé làbábòsí?
Kọ́dà bí. Ní France.
Bàbá ń bẹ ní France, wọ́n fi lélẹ̀ pé bí mo bá dénú.
Àwọn àtàjíà náà wọ́n jọ lọ.
Àwọn àtàjì àwọn.
Wọ́n ní wọn ò ní pẹ́ sún èdè.
Wọ́n ní bàbá wa ò ní bàbá Nàìjíríà.
Wọ́n ní ọjọ́ 3 náà wọ́n Ọjọ́ 3 náà wọ́n lò.
Torí Musa bàbá mi ẹ́. Wọ́n níjọ́ 3 náà làwọn bàbá Nàìjíríà ó lò lọ́hùn. Ọ̀dà ṣé níbi tí Nàìjíríà wà yìí sọ yẹ káwọn bàbá Mágàjí ó travel?
Ara tí wọ́n bá lọ náà.
Kí wọ́n bá lọ.
Bí ó sì dáa.
Ẹ wà ń bẹ̀ tí wọ́n ní bí ó ṣe dára ọ̀bọ̀là bí wọ́n ń lọ sí tara wọn.
Bí wọ́n ti wí tèmi gbọ́nù.
Ẹ ní wọ́n ní ọjọ́ 3 náà wọ́n ó lò.
Ọ̀dà wọn ní. Níjọ́ 3 náà wọ́n sì ní tiwa náà wọ́n bá lọ.
Wọ́n ní tiwa wọ́n bá lọ. Àwọn tó wí bẹ́ẹ̀ ń wíwì kúwì ni tíyín wo wọ́n bá lọ. Kí ni tí ń ṣe wá tí wọ́n lọ sí France? Ṣé ata France wọn ò kó wá fún wa ni? Àbí epo France wọn ò kó wá tá a máa rà ní ₦200 per litre?
Èyí ò di bí wọ́n bá dé.
Ẹ bí wọn.
Bí wọ́n bá dé wọ́n lè kó dé.
Ok. Ẹ wọ́n ti wá parí refinery wa ti ń bẹ ní Port Harcourt báyìí. Ọlọ́run àwa tí ìmọ̀gbọ́n bàbá ó gbé owó epo sí. Owó epo tán gbé àfọkànbalẹ̀ káfàyàbalẹ̀ yìí là ń sọsẹ́. Nbo láàfin balẹ̀ sí. Ẹ̀rí ni President Tinubu celebrates revival of Port Harcourt refinery and directs NNPC Limited to promptly reactivate Warri and Kaduna refineries. Bàbá wa ń sọ fún wọn pé tọ̀ ti Kaduna náà, refinery ti Kaduna, kí wọ́n parí kí wọ́n ṣe kí wọ́n múra sí. Ti Kaduna náà kí wọ́n múra sí. Ṣé ẹ rí pé bọ́lọ̀ ń bá wa ṣe tí wọ́n ṣe méjèèjì yìí náà kún? Yóò ṣàtì ẹ̀ wálẹ̀ àbí kò ní wálẹ̀ ní èwo lẹ dákẹ́ sí?
Ọlọ́wọ́ yọ wá náà ni.
Gbogbo ẹ̀ wọ́n gbé wọn parí jẹ́ yọ wálẹ̀ ní àbí ò ní wálẹ̀.
Ètò jèmi ọ̀dà kẹ́ni pé ọ̀kan tí ò tiẹ̀ ṣe é rí tó ṣe ti bàbá Dangote tó ṣe é tí ò sì ṣe é rí.
Wàhálà tiẹ̀ ti pọ̀ jù. Bàbá Dangote ni kò sí nǹkan rẹ̀ tó dẹ̀ rí láyé.
Àwa rò bí yọ dẹ̀ ńgbà náà kò tún wá dẹ̀.
Kò tún wá dẹ̀.
Wọ́n tún wá ní wọ́n ṣe kan sí ẹ wá ní ọ̀rọ̀ olè tó aṣọ lérí yìí.
Ẹ wo nǹkan.
Kí lè àmọ̀ tá a sọ lérí yìí ò mọ́ báwọn.
Bàbá Dangote ni gàrí fúláwà rẹ̀ ọ̀wọ́n, sìmẹ́ntì rẹ̀ ọ̀wọ́n, ṣúgà rẹ̀ ọ̀wọ́n, kàmàkàrónì rẹ̀ ọ̀wọ́n, sùpàgẹ́tì rẹ̀ ọ̀wọ́n, ẹ̀ńdómì rẹ̀ kò sí tí bàbá wọn ṣe tọ́ dẹ̀.
Nítorí àdàkọ rẹ̀ náà ni pé àwọn tí wọ́n bẹ ń di rẹ̀ pọ̀ àmọ́ kọ tiẹ̀ lọ́ hàn.
Ó kọ tiẹ̀ lọ́wọ́ hàn jù.
Ìwọ náà láàmú akébùsí.
Ìwọ náà láàmú wa pariwo.
Ìwọ náà ni.
Lọ́ọ́ dẹ kínní hun bàbá bọ́lọ́mùbá ní ọgbọ́ tó bá ráwọn alábàárìn re alábàásọ re pé à wọ́n ń pè kínní ọjà yín tí wọ́n jù ní o.
Bàbá ni ó kọ yín o.
Ọ̀wọ́n.
Kò yẹ ká lo ìwọ fún yín àmọ́ gbogbo bí ti ń rí ìwọ láàmú lò.
Ìwọ la lò torí bí ti ń rí.
Kó tó di ẹ̀yìn.
Kó tó di ẹ̀yìn ó dìgbà tó bá dẹ̀ wá la tó rí fáàsì tí gbogbo ẹ̀ dẹ̀.
Ẹ béèrè àpọ́nlé nù.
Ẹ béèrè àpọ́nlé nù àwọn àtà fún yín àmọ́ báyìí ìwọ Dangote.
Ọ̀tán.
Ọlọ́run ó ṣàánú ẹ̀ yóò kó sí ọdún kọ́ ọjọ́ gbogbo nǹkan rẹ̀ ó dẹ̀.
Torí ẹni tá àpọ́nlé ẹni ọba sàpọ́nlé.
Ara ní Nàìjíríà ẹ̀dẹ̀ nǹkan yín èéṣe ẹ̀dẹ̀ afáyẹ̀ wàsílám.
Ọlọ́run pẹ̀lú yín.
Kọ́lọ́n wa bá wa ṣàánú àwọn bàbá tí wọ́n travel lọ France nítorí tiyín kọ́lọ́n jẹ́ kí wọ́n rí nǹkan sí.
Nítorí ti Nàìjíríà.
Nítorí ti Nàìjíríà.
Àtẹni tí bá bẹ̀ ń bẹ̀.
Àtẹni tí bá ń bẹ̀ ń bẹ̀. Ọlọ́run báwa ti ń kíbò sí ara ní wọ́n àfẹ́ wàsílám àwọn kan kó wá pò bámú táwọn ń pín wó ni.
Alápò mọ́ wọn.
Àfẹ́ wàsílám ẹ lọ wo Facebook ọlọ́mọdé kó sọ́wọ́ àwọn tí jiyàn gbé.
Àmín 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 gbogbo àwọn tá à ń bẹ́lẹ̀ já sáámi ẹ̀.
Ọlọ́mọdé bọ́ sọ́wọ́ àwọn ajínigbé Ọlọ́run àwọn tí sì ń bẹ lọ́wọ́ wọn ọlọ́mọ sábà wa dúró la wọn.
Mọ̀jà bọ́wọ́ lọ́wọ́.
Tẹ́ ẹ bá wo Facebook àfẹ́ wàsílám omi ọ̀bọ lójú yín. Wọ́n wá mú jẹ́ríkà 25 litre wọ́n wá fi iná sí i. Sẹ́mo pé rọ́bà ní kíní sẹ́mo pé yọ̀mọ̀ kan tó tí iná bá dùn yọ̀mọ̀ kan bí gbàtẹ́ yẹn ń dami ni. Ó àwọn tí wọ́n di kalẹ̀ tí wọ́n ti rẹ̀ ń tí wọ́n wá béèlì wọn tí wọ́n ráwọn èèyàn wọn tí ó mọ̀ wá afẹ́ wa Islam wọ́n wá faṣọ dì wọ́n lójú. Àwọn eléyìí ni ò ní mọ̀ pé wọ́n ti súnmọ́ wọn, wọ́n wá kàn sí kàn sí yọ wá wá kò sì rí náà wọ́n ti di ojú ẹ̀. Bí wọ́n bá ń ṣàdúrà Ọlọ́run ṣàánú wa má jẹ́ wọn ó di àgbẹ̀ kéèyàn ó ṣe àmì gidi ni o. Ẹ wò yàtọ̀ fi ń ja omi òkun nu wọn torí rọ́bà ní yọ sí wọn lábáyìí tí wọ́n ń ké tí wọ́n ń fò òkè wọn ò sì rí náà omi ń fò òkè òtún lọ́ọ́ fojú gbà nǹkan. Àwọn tí wọ́n ń yọ sí wọn láwọn ń rẹ́rìn.
Akàdánwò Nàìjíríà.
Ṣe àdánwò kọ́ yìí? Ojú òun wọn mú tó gbogbo wọ̀nyí àfi báwọn ó ti tún ṣe lẹ́ẹ̀kejì tí wọ́n ṣe lẹ́ẹ̀kẹta wọ́n ti ń ṣe mítìnì yẹn bó wọn ti tún fẹ́ wọlé omi wọ́n ti ń ṣe mítìnì ẹ̀ka lẹ̀ nísìn. Ara sì ń ní ọmọ Nàìjíríà, ìyà sì ń jẹ ọmọ Nàìjíríà, láàyè fìtínà sì bá ọmọ Nàìjíríà.
Àtijẹ àti mú di wàhálà.
Bó olówó lọ́rìn tó lọ́pọ̀ nísìnyí, irọ́ ni.
Irọ́ owó lọ́pọ̀.
Ìwọ lọ́jà.
Ìwọ lọ́jà, wọ́n mọ̀ pé èló ló kó dání.
Ọlọ́ kó ogun tó.
Gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, Ọlọ́run mọ́sà pín yín lérè. Ọlọ́run jọ dáa fún yín, jọ dáa fáwa náà táwa náà bẹ lọ́fíìsì Ọlọ́run.
Àmín.
Èló ni wọ́n ń fún yín tẹ́ bá ẹ kó lọ́jà, ẹ̀yẹn lọ mándéètì?
Ẹni tó kò yí wọ̀ràn kankan.
Sẹ́ńgì kínkínní báyìí lẹ́gbàá ní gbogbo tí wọ́n san fún yín lówó oṣù.
Èyí ń tọ́ bá gbà.
Ṣé ń táwọn ń gbànú? Ṣé iye tí wọ́n ń rí nu? Ṣé èrè tí wọ́n nu? Gbogbo ẹ̀, Ọlọ́run wá ń wo kálukú níran. Gbogbo nǹkan balance bí ètò bí àṣà bàbá wa Alájí àgbà, Ọlọ́run bá kẹ́ wọn. Wọn á ní gbogbo nǹkan ní yọ balance wájú Ọlọ́run, yọ balance fún gbogbo wa. Ẹ máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe wù. Afa ìwà Islam, àwọn tó bá deserve, tó wọ́n deserve àdúrà, àá ṣàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn tí máa fún alẹ́ mù lórí ètò yìí, ọlọ́mọṣà bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Bàbá Sani Adélọ́dún ni, bàbá wa Ambassador Tajudeen Ọlẹ́sìn, bàbá wa ẹnjìnìà Kalẹ́ Kàwú, ọlọ́mọṣà àbí Kalẹ́ Agaka, ọlọ́mọṣà jọ dáa fún wọn.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Táyé jí wa ilé kó petro, ìyá wàlálù Kùránì, ó ti di ìyá òun sẹ̀mó báyìí. Ee, wọ́n kó sẹ̀mó díẹ̀ kan fún mi. Wọ́n làwọn rí pé ebi ní bẹ nínú ayé nísìn. Ẹni tó fẹ́ ké Kùránì àfi kó kọ́ ló ń jẹjẹ o.
Àlẹ́ yóò fi rí náà rí.
Ọlọ́run ó tún wá bò wọ́n láṣìírí. Wọ́n fún wa ní díẹ̀ kan díẹ̀ ni. Ọlọ́run sábà wa kún dáadáa.
Yóò fáwọn náà ní tọ́pọ̀.
Ọlọ́run yóò wá fóun náà ní tọ́pọ̀. Alájà wa èrè ọlànà ní Eléko petro, gbogbo wọn bẹ́ẹ̀. Abdulrasheed Tudadila, Ọlọ́run sábà ṣe dáadáa fóun náà.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa náwó sí wa lórí ètò yìí, Ọlọ́run náwó sẹ́yìn náà. Ọlá Qur'an lazim.
Ìgbà tí ó sì
Professor Ali Ahmad, Ọlọ́run bá ń sẹ́lẹ̀sùn olóore.
Àmín.
Ọlọ́run má jábọ́.
Àmín.
Ní ti ń fẹ́, Ọlọ́run mọ́sá ṣe fún.
Àmín.
Àwọn náà yọjú sí mi, wọ́n ní ètò ń á dá sí. Ọlọ́run wọlé àyà tó bí, ọwọlé àbá tó bí. Níjẹ́ wọn bá ti ń jẹsẹ̀ mú rẹ̀, gbogbo ohun tí ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe fún.
Àmín.
Ọ̀làlá ilaha illallah. Adúpẹ́ fún yín o, afáyẹ̀wò Islam.
Ọlọ́run pẹ̀lú.
Hani an hani an liman la yazlim ahadan.
Tó.
Eríire, eríire kọ́ máa jẹ́ tẹni tí ó ṣàbòsí fẹ́ nìkankan.
Èyí ń wá wọn nísìn.
Afáyẹ̀wò Islam, ọ́fíìsì wo la dé tá a bá bò sí? Mínísírì wo la dé tá a bá bò sí? Iléeṣẹ́ wo la dé tá a bá bò sí? Gọ́ọ̀mẹ̀ntì àwòsí wo ní gbogbo Nàìjíríà la dé la bá bò sí?
Kọ́dà bíi tí ó yẹ ká ti bá.
Kọ́dà níbi tí ó yẹ ká bá bò sí, àbòsí bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ dà wọn afa náà.
Àwọn àfa tí wọ́n pè é, Ọlọ́run ní inni haramtu zulma ala nafsi wa ja'altuhu bainakum muharraman fala tazalamu, àwọn náà ń ṣàbòsí.
Ẹni bá ní èmi yẹn sáfọ ọmọ kéwù ni mí, ń bẹ láàrin àwọn.
Ń bẹ láàrin àwọn ọmọ kéwù náà, àwọn ọmọ ṣàbòsí àfa àwọn lẹ́yìn. Bọ́ọ̀ bá ti ń sọ̀rọ̀ àfa rẹ lẹ́yìn tán, ẹ ti ṣàbòsí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣàbòsí.
Àbòsí kan.
Wọ́n bọ̀ wá sọ tiẹ̀ náà. Hani an liman la yaslim ahadan. Eriri ẹni tí ó ṣàbòsí fẹ́ nìkan, wala yaghtabu ahadan, kò sì bínú ẹnìkan. Ọ̀dà fún yẹn o, yọ fọlá rẹ tọrọ ní pọlọ mọ́sá ṣe bẹ́ẹ̀ fún mi náà. Ọyẹ yẹn o, yọ fọlá rẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ní pọlọ ṣe bẹ́ẹ̀ fún mi náà. Afáyẹ wàsílám, wala yajrihu ahadan, kò sì fi gígbójú egbò ẹnì kankan. Ẹ̀rí báwọn tí wọ́n ń pè légbò láàrin yìí ni pé ẹni ọ̀dà àdúgbò kọ̀ wá máa rẹ́rìn kó kúkọ́ rẹ́rìn pé Kọ̀ dákun kẹ́ eléré ibú olùsì láti tẹ́ ẹ nílé yín wó ń pẹ́ kí gbogbo ò tó gbó tán.
Kò dákun tí ń ṣe. Kì í sàníyàn tó dáa.
Àníyàn tó dáa kọ́ kò ṣe bẹ́ẹ̀. Eríire olú ẹ̀, wala yara nafsahu fawqa ahadin, kò sì rí rẹ̀ ju ẹnìkan lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Abẹ́ Islam.
Orí rẹ̀ jẹ́ nìkan.
Kò rí rẹ̀ jẹ́ nìkan lọ. Kò yí pé àwọn eléyìí ẹ kó sí àwọn síwájú lọ́hùn, ẹgbẹ́ wa ní ilé wa tó sí àwọn sí.
Gbogbo tẹ kàkálẹ̀ ni n ti bá Nàìjíríà jà nù.
Iná ni ọjọ́ Nàìjíríà òrojú, àfikọ́ lọ́wọ́ bá àgbọn dànù kí Nàìjíríà máa rojú. Afẹ́ Islam, eré irú ẹni bẹ́ẹ̀, Allahumma rzuqna safa an-nafs. Ọlọ́run, ẹ̀mí tó mọ́bùn wa tó ṣe pé wọ́n Ọlọ́run ẹ̀mí náà dájú kọ, kò ní bà tèèyàn jẹ́, kò ní da tèèyàn rú. Bàbá bàjẹ́ fún yàn, inú tiẹ̀ náà bàjẹ́ pé ah, lágbájá ló bàjẹ́ fún yìí. Ọlọ́run, ẹ̀mí bẹ́ẹ̀ Yóò rí bí ààrẹ, yóò rí ẹni ìhun bí ààrẹ.
yóò rí bí ààrẹ.
Ọlọ́run mọ́sà sí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Wàrọ̀ hatalbali, fi aláyàbalẹ̀.
Èyí ò ṣe pàtàkì.
Ìfàyàbalẹ̀ ò sí Nàìjíríà. Afẹ́ Islam.
Bí kìíní kan rí nísìnyí, ìjà yẹ̀ yí pọ̀.
Kálukú ọ̀họ́ ni. Ọlọ́run o, wà husnal khatima. Ọlọ́run àti bọ̀tán re, ìgbẹ̀yìn re, wọ́n sàṣe fún wa àti gbogbo etí tí ń gbọ́ ètò wa yìí.
Husnul khatima, òun ni tamamu risk.
Gbogbo etí tí ń gbọ́ pátápátá, àwọn àyà àgbàlagbà kan bẹ, wọ́n ti ra kíní sí rédíò wọn. Gbogbo yín, Ọlọ́run fẹ́ràn àwọn tí yín náà.
Àmín.
Ọ̀làlá ilaha illallah. Irú àwọn ìyá wa lókè ilé ìrúnú ni alájà wọn yé pọ̀, irú ìyá wa ìyá Bukhari, irú ìyá wa lẹ́kan lè kutu wọn lọ bẹ́ẹ̀. Àwọn ìyá kan di ìsìn ìyá wa lé aláyé, gbogbo wọn bẹ́ẹ̀. Àwọn ọmọ wa ní à Níjọ́ àlàrúbá wọn ti pé káwọn chájì rédíò, káwọn chájì ẹ̀, káwọn chájì ẹ̀. Wọn níjọ́ àlàrúbá wọn ti wí. Àfàwẹ̀ wàsílám famana arada husnal khatima, gbogbo ẹni tí ń bá wọn fẹ́ Káàtìbọ̀ tán wọn dáa, gbogbo ẹni tí ń bá ń fẹ́ káyè wọn dáa gbẹ̀yìn, gbogbo ẹni tí ń bá ń fẹ́ kó wọn ó rúure, kó wọn ó sọ̀ọ́re, àfàwẹ̀ wàsílám falya'mal amalan salihan.
káti bọ̀ tán wọn dá. Iṣẹ́ tí yóò ṣe tọ́ ọ̀pọ̀.
Iṣẹ́ tí yóò sì tọ̀ ọ̀pọ̀ bí irúṣẹ́ o.
Bí ẹ bá fẹ́ káti bọ̀ tán wọn dá náà lẹ́ka lẹ́ẹ̀kan, ọ máa rí nǹkan ní nǹkan bí nǹkan rẹ̀. Bí ọba jẹ ọ̀fẹ́ kẹlẹ́ mi ò jẹ. Ẹnìkan ò ní máa ráre kọ́ ọmọ rẹ̀ rìn.
Oh, la ilaha illa.
O sì ní fẹ́ gba nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. O ò ní sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa. Ọ máa fẹ́ kí nǹkan rẹ̀ ọ dáa, ó múra láti máa múra pé kí nǹkan lágbájá sá máa bàjẹ́. Gbogbo ẹni tí ń bá ti ń ríran pé nǹkan lágbájá kó má jẹ́ tiẹ̀ mọ́ àbí kó bàjẹ́, àti bọ̀tán rẹ̀ ò ní dáa.
La ilaha illa.
Kì í ṣe pé ohun àárín rìpọ́tù ni.
Bẹ́ẹ̀ni, afa Islam.
Naam.
Qala Sufyanu Thawri, afa wa àgbà, rahimahullahu ta'ala.
Allahu ta'ala.
Ọlọ́run bá wa kẹ́, bá wa ṣàánú àtàwọn yòókù.
Àmín.
Fima awsa bihi Aliyu bunu al-Hasani Salami, inú àwọn àsọ̀ọ́lẹ̀ tó sọ fún àfa bunu Hasan Salami, ó ní alayka bi qillatil kalami. Ní a bá gbọ́, ní a bá ní ọ sọ̀rọ̀ ee, ọ̀dọ̀wọ́ rẹ jọ̀rọ̀ rẹ ọmọ níwọ̀n. Ẹlòmíà ní níta bá sọ ní kò sẹ́ni ó lè bí wa, irọ́ lọ pa àwọn tí bí yẹn bẹ̀.
Iza tamma al-aql qalla al-kalam.
Ó bí làákà yìí bá pé tó mú bẹ́rẹ́bẹ́rẹ́ tó ṣáà.
Ọ̀rọ̀ kékeré náà ni wọ́n máa sọ.
Wọn ní ẹni káwọn alájẹ sọ̀rọ̀, gbogbo tí gbogbo yín bá sọ nínú ọlọ́pẹ́ gbogbo ẹ̀ tí ń sọ látàárọ̀ kò sí ìtòsí nínú yín, àmì ìwò láwà múnú ẹ̀ sọ.
Ẹ jẹ́ tó rán yín létí ọ̀kan lọ́ba kí alájà gbà wọ́n ní ya Haji Abdulrahim takallam wa ajiz.
Ẹ̀gbọ́n kan.
Báwọn yẹn wọ́n wá sí àgbáyé, báwọn yẹn sọ̀rọ̀, àmọ́ mọ̀jì ọ̀pọ̀.
La ilaha. Alayka bi qillatil kalami. Ọmọ ìyá mi ti ń bẹnu lé gbogbo bí ti ń gbé tó Ashabul Janna humul faizuna ní Diamond 88.7 FM tá a wà yìí. Ẹ dákun, májọ̀rọ̀ rí ọmọ pọ̀, bọ́rọ̀ bá ti pọ̀ jù ọ́ sọ̀sọ́ kú sọ.
Gbígbígbígbígbì bàbá mọ obìnrin la yóò kó bàtà tọ́já sínú pélé, yóò sì pọn mi sí.
Kọ̀tán ó afẹ́ ọ̀sán.
Òun wá ní rántí kó
Ẹ tún wí.
Bí bá wí báwọn ẹni ọba wí báwọn, ó ti fi hàn pálá ìmọ̀kan ni.
Èpè ni wọ́n fi ránṣẹ́ sí wọn pẹ̀lú mọ̀tí wọn láwọn níyì o. Májọ̀rọ̀ rí ọmọ pọ̀ jù yalinu kalbuka, bọ́rọ̀ rí ọba ti pọ̀ yóò sì jọ́kàn rí ọ̀rọ̀. Wa alayka bituli sumt, ó sì dọwọ́ rẹ pẹ̀lú jẹ́dídákẹ́ rí ọmọ kan.
Máa pọ̀ ẹ mọ̀ jẹ́ fíkra.
Gbogbo kálukú bá ń sọ̀rọ̀, wà á dákẹ́.
Gbà tí wọ́n bá sọ tiẹ̀, ọ̀rọ̀ gidi ní ọ̀jẹ̀.
Ọ dákẹ́ báyìí. Ó ní bọ̀n bá ń jẹ́ orí bẹ́ẹ̀ tàmùlẹ́kùlù wọ̀rà, ọ da àwọn èèyàn jẹ, ọmọ da àwọn èèyàn jẹ dáadáa.
Tiẹ̀ wọ́n fẹ́ máa ṣe.
Tiẹ̀ wọ́n fẹ́ máa ṣe. Wala takunanna harisan ala dunya.
Èyí ò kọ́ ayé nísìn.
Àwọn afa ọlọmọsà kí wọ́n sí àgbáyé.
Àmín.
Wọ́n ní inna lillahi Ibadan futtana taraku dunya wa khafu lfitan nazaru fiha falamma alimu annaha laysat lihayyin watana ja'aluha
lujjatan wattakhadhu salihal a'mali fiha Ilé wọn wá sí àgbáyé òní dẹ̀rù láíláí.
sufuna.
Inna lillahi
Ọlọ́run bá kí àfa àti wọn náà. Ọlọ́run bá kí àfa àfa wọn.
Àmín.
Jáwa náà máa ní àlùbáríkà sí lẹ́yìn wọn.
Àmín.
Ah, àwọn àfáànù.
La ilaha.
Àwọn àfáànù.
Àfẹ́ Islam.
Àwọn àfáànù.
Ẹni eré rẹ̀ dàrú ọgbà kó wá sí àgbáyé àfáàní.
Àwọn àfáànù. Àwọn àfáànù.
Falamma
alimu annaha
Laysat lihayyin Kò sí nǹkan kan o, máa bínú o, máa bínú o, má gbà o, ò lè gbà.
watana.
Àwọn àfáànù nù.
La ilaha illallah.
Ò lè gbà.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Kò í ṣe dandan.
Ọgbà kórí bẹ́ẹ̀.
Ọgbà
Ọgbà pé o kò rí bẹ́ẹ̀. Ọgbà kórí bẹ́ẹ̀.
Àwọn àfáànù.
Àfa ló ń wá sí àgbáyé.
Àwọn àfáànù.
Kọ́dà kèfèrí mà kó ń wá sí àgbáyé àfa.
Ẹ ṣe sùúrù, gbogbo yẹn náà kọ́ gbà fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ tán.
Gbogbo yẹn gbogbo náà wà gbà fún ànábì.
Àlọ́rọ̀ tán. Ọ̀rọ̀ tán.
Ẹ dákun, ẹ máa kéwú lọ.
Ẹlòmíín bẹ láyé wọn gbọ́, èyàn sì wàá kú tán, wọ́n sì ń gbọ́ lọ gbá.
Wọ́n sì ń gbọ́ lójú rẹ̀ kó tó lọ.
La ilaha illallah. Àṣé àwọn ẹ̀dá kan bẹ́ẹ̀.
Inna lillahi Ibadan
Ẹrú Ọlọ́run ni wọ́n. Ẹrú Ọlọ́run Iná làwọn tá a wí.
Ìbáàdà ń fòtánà.
Wọ́n gbọ́n núgbọ́n lẹ́yìn púpọ̀.
Àwọn ni wọn gọ̀.
Àwọn ni wọ́n gọ̀, wọ́n gbọ́n.
Taraku
Dúníyà.
Wọ́n khafu
الفتنة.
Wọ́n wá pa géètì.
Inú mi mọ̀.
Wọ́n na ayé lẹ́wọ̀n ojú àfẹ́wà Islam.
Inú mi dùn síbi tẹ́ lọ yìí.
Wọ́n wá na, wọ́n mú ayé báyìí, wọ́n wá na lẹ́wọ̀n ojú.
Wọn ò ká kún, wọn ò ká kún.
Torí kíni? Ká kún.
Ẹ dákun, jẹ́ wa ní òsè bẹ́ẹ̀.
Dúníyà.
Wa khaful fitana.
Àfẹ́wà Islam, ayé táwa àfáà tò ní wá káàkiri.
Ìmọ̀ wápò, ìmọ̀ wátọ̀, ìmọ̀ wátìyín, wàhálà ló ń wá kí.
Wàhálà ni, wàhálà ni.
Ò ní gbádùn ara rẹ̀.
Ọmọ sẹlọ̀n lọ gbà lórí ipò ni. Ipò náà bó ti wá wù kọ́ wà lọ́wọ́ rẹ tó ọmọ ìyá mi yọ padà bọ́ náà ni.
Àwọn tí wọ́n wá dé wọ́n wí tàràkù dúnìyà.
Wàhálà fìtánà, wọ́n wá wo fìtínà tí ń bẹ lára ayé ni.
Wọ́n wá ní kí ló dé, ẹ̀yin náà ẹgbà yìí, ẹgbà yìí náà ẹ máa ṣe yín àwọn wá fìtínà.
Àwa fìtínà kí.
Ṣé kò di fìtínà bí o fìtínà ni?
Ó ti di fìtínà.
Ta ni ọ̀dà fún?
Bẹ́ẹ̀ lánàá.
Ta ni ọ̀dà fún?
Ń bọ̀.
Àfa àsìkò ń bẹ ńlẹ̀.
ń bọ̀. Afẹ́wà Islam, àná Bukhari ni.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹta ẹnìkan ni.
Ṣé Jonathan kọ́?
Ìjẹrin ẹnìkan ni.
Bẹ́ẹ̀ni.
Ìjàrún ẹnìkan ni.
Ẹnìkan.
Àwọn tá a wá ń kà kalẹ̀ pé ìjẹ àná, ìjẹta, ìjẹrin, wọ́n ń bẹ nínú ayé, wọ́n ń wá lọ, ẹnìkan mọ̀ pé wọ́n ń lọ mọ́ nígbà wọ́n bẹ̀ ń bẹ̀ hó hó hé hó hé hó.
Kódà ń bẹ ní ẹni ọ wà ń bẹ̀ rí tí ò sí ń bẹ̀ mọ́ ní kò sí kú, wọ́n sì sọ pé bàbá ẹ dákẹ́ ẹnu yín, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́.
La ilaha
La ilaha, wọ́n tó wá pé ẹ dákẹ́ ẹnu yín.
Afẹ́wà Islam.
Àwọn tí yọ̀ gbọ́dọ̀ wí ẹ̀ fún.
Afẹ́wà Islam.
Na'am.
Ebi Nàìjíríà ní iná ní wíkúwì ti lọ́lọ́run ti fi wíkúwì jọba.
Èyí tó jó rí bẹ́ẹ̀ náà ni.
Ṣùrẹ́mù ìmáàmù Maka wọ́n dá alágẹ́ni ọ̀sẹ̀ wútúbà tó bá ọba wí.
Ah, mọ̀ sọ̀rọ̀ yìí. Sọ̀rọ̀ yìí.
Sàáwù ṣùrẹ́.
Ń bẹ láyé.
Àfáàsì ni.
Àáfàá ni Saudi wa ń sanwó oṣù ẹ̀ fún, àmọ́ kò gbọdọ̀ sọ kankan kọ̀tán.
Ẹ sì lọ́ wádìí tọ̀sọ̀.
Ẹ sì lọ́ wádìí tọ́sọ wá sí ló ṣe o. Ẹ wá wá sí tiwọn yàn yín, gbogbo àwọn bàbá tó ti lọ, àwa ń hó aṣọ lára wọn, àwa ń faṣọ ya mọ́ wọn lá, àwọn ọmọ sì kọ́ wa ní gbogbo ohun tá a ké yá, àwa ń pè wọn ò mọ̀ ọ́n wí.
Èyí ń lọ́ wá le.
À ń pè wọn ò mọ̀ ọ́n sọ.
Tí ó bá ti sí ìjánu òun lọ́ wá le, torí bọ́ lọ́wọ́ bàbí ìjà wọn yọ tayọ tèèyàn.
Àìsíjànú náà ni, kò síjànú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn tí ń sọ ń sọ dòní.
Ẹlòmíì wá kẹ̀tẹ̀fẹ̀ lórí àga báyìí láàrin àwọn jàmọ́ rẹ̀ ń wá ń wí játijàti ọ̀rọ̀, kálukú wa ń wò báyìí.
Wọ́n ń sọ dòní. Àní wọ́n ń sọ dòní. Èyí tó wá dáa ni kéèyàn ọmọ fèsì, kéèyàn fi lẹ̀.
Ẹ̀yẹn wọ́n ń wò wọ́n ràn.
Ajá ọmọ agbó, kéèyàn máa gbó ajá.
Ìbàdàn fọ̀tànà tọrọkù dúníyà wà káfọ́ lè fẹ́ tànà. Àti ìtọ́jà wọn pa ayé tì.
Ẹ bọ̀ ọ̀rọ̀ nǹkan lẹ̀ o, ẹ bò kan lẹ̀ o.
Afẹ́ wa Islam, ìtọ́jà wọn pa ayé tì.
Ọ̀rọ̀ ń bẹ
Iná ni pé wọn ò pé fìtínà ní gbogbo tíyẹn nínú ẹ̀.
Ẹ dẹ̀ wá sọ fún wa nínú ayé, èwo ni èsè fìtínà?
Ẹ jẹ́ lẹ́kàn sí yín Ń bọ̀ láti ilé, mo sì dé roundabout àríta, mọ́tà yìí sì níbà tí ń bọ̀ yìnyín, àti wọ́n gbọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ṣé fìtínà kan bàbá ń lọ àfi sí ọkọ̀ sì múná lọ, bá páàkì mọ́lẹ̀ ń tún wá ń start ẹ̀ báyìí.
Èwo ni èsè fìtínà? Ó lóun ò lọ.
Ń sì ń róòlù, kò sì dáhùn. N bá pe mẹkáníìkì, mo jòkó, àwọn kan bá sáré gbé bẹ́ǹsì fún mi, n bá jòkó lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ bí fẹ́ǹsì ilé ìwé adéta.
Èyí fẹ́ lọ, òun ò lọ.
Òun ọ lọ, mọ́ á ní ọwọ́ adé, mo ní kí ló ṣẹlẹ̀, ń lọ ní àfi sí ọ̀làjì, a máa tó ẹ̀ lọ sí workshop wa ni. Mo ní tó lọ bò, ṣé kìí ṣe switch lọ́kọ̀ Ọ̀làjì kìí sọ̀rọ̀ switch náà ní wò yìí, timing belt àbí timing kìíní kan, ó ní lọ́jà mọ́ lọ́tán.
Tí mo gbé kó ń lé.
Wọ́n wá pélé ẹgbẹ́ mọ́tò mi wá, ọ̀tọ̀ ní tí mo gbé jáde, ọ̀tọ̀ ní tí mo gbé lé.
Ṣé fìtínà kankan?
Ṣé fìtínà kan?
Ara wa
Gbogbo bí mo lè wà nísìnyí, fìtínà ní ibẹ̀ lọ́kàn mi wà, ibẹ̀ lọ́kàn mi wà pé kí ni wọ́n tún lára mọ́tò.
Àfi kéèyàn kọ́kàn kó ń bẹ̀ díẹ̀ ni yóò fi rí wà ṣíṣe.
Àfẹ́ wa Islam, ẹ wá wo nǹkan. Àfẹ́ wa
Àfi kéèyàn kọ́kàn kó ń bẹ̀ díẹ̀, téèyàn bá ti kọ́kàn kó ọ̀rọ̀ mọ́tò lèèyàn mọ̀ sọ.
Àfẹ́ wa Islam.
Alẹ́ nìkan fẹ́ pọnmi kànga, aago ọwọ́ rẹ̀ sì dá díẹ̀. Aago bá bọ́ sí.
Yá wa tẹ̀lé
Ẹ máa gbọ́ kì í kọ̀ mọ́ nìkan kan. Àárín àárín jẹ́ pọnmi táwọn ó sì sàlùwàlá, ó sàlùwàlá, wọ́n bọ́ mọ́sálásí, ọjọ́ ìrùn ń kírun lọ, ọlọ́run bá gbèsè rẹ̀ dé, ọwọ́ ara tí aago àwọn ti rùkú.
Òun dúró.
Wọ́n ti dìde, kò kú òun bẹ̀ mọ́.
La ilaha illallah.
Wọ́n á padà wá fọwọ́ ta ni ó ti ronú aago lọ.
Àṣẹ inna Ìbádà
Fìtínà ni àbí tí. Fòtánà.
Inna lillahi
Ìbádàn fò. Àwọn wọn ni àwọn gidi inú èèyàn.
Taraku
Inna lillahi ibadan futana taraku dunya wa khafu al-fitana. Ẹ wá wọ kan, ọ wá ní ẹ wọ́n.
Nazaru fiha alimu annaha laysa.
falamma annaha
Sátẹlẹ̀ hayé watana. Ọlọ́run ó kẹ́ Alájí àgbà, Ọlọ́run ó kẹ́ àfa àgbà Tájù Làdàbí, Ọlọ́run ó kẹ́ bàbá wọn sí àgbáyé, Ọlọ́run kó kẹ́ bàbá Lágége, Àgbárígìdòmà, àfọ ọmọ yíyà, àfọ ọmọ àkókòrò, Bàbá Lágbàjì, àti gbogbo àwọn tẹ̀ ń bá wa dá kan léwu.
Àmín. Àmín. Bàbá Lágbàjì. Àfa Àlàbí Òǹkíjì Àfa àgbà ń tẹ̀ ẹ̀gbá.
Ọlọ́run dákun jẹ́ àjọ wọn.
Àfa àtẹ̀ ẹ̀gbá tó ti ju Ọlọ́run láàrin gbogbo àwọn àfa ìtìjú tiẹ̀ ní number one.
Bọ́lọ́run bá ṣàánú wọn.
Ẹ gbọ́ sẹ́, gbogbo àwọn àfa yòókù ni wọ́n ti ju Ọlọ́run.
Bàbá wa-
Àmọ́ ìtìjú àfa àtẹ̀ àfa àwẹ̀ wàsílámù, àfa ń tẹ̀ ẹ̀gbá sẹ́.
Àwọn ti ju Ọlọ́run.
Ó ń wà sí àgbáyé ní inú àfa àfa ń tẹ̀ ẹ̀gbá ti ju Ọlọ́run púpọ̀. Wọ́n ní ẹ̀yìn Ọlọ́run tó fi kúrò láyé.
Wọn ò ní lè Wọn ò ní lè pè wọ́n lóko.
Kì í kọ́ Ọlọ́run ní ìwọ Ọlọ́run, ẹ̀yìn Ọlọ́run bàbá ń tẹ̀ ẹ̀gbá ń wí.
Bàbá wa láàyà oníwìrìdì.
Àwọn Èmi yín nísìnyí bàbá sọ̀rọ̀.
Ẹlẹ́hàá.
Èmi yín bàbá sọ̀rọ̀ yẹn pé alájà ẹ fọ̀rọ̀ lẹ̀, á sọ fọlọ́ yẹn yẹn ju ẹ. Ẹ wo nǹkan.
Bàbá lálóore, bàbá ní báni, bàbá wa lókè Agodi.
Àfáà ìwà Islam.
Ẹ kárí gbogbo yẹn.
Nasaru fiha.
نظروا فيها.
Falama ale. Bàbá ládàgbà nígúnníyà. Ọlọ́wọ́ sànù yìí sí. Ayé wa tọ́nà.
Afa Wọ́n wá nàgà, wọ́n wá wọnú ayé báyìí.
Nazaru fiha.
Nazaru fiha.
Falama alimu.
Nígbà wọ́n wá nàgà wáyé tí wọ́n rí bẹ́ẹ̀ tí wọ́n ti wá mọ̀ pé
Laysat li hayyin watana.
Kèé ṣèlú tálàyé gbé, á padà kúnú ẹ̀ náà ni. Kí ló wá ń wá sí?
Kèé ṣe màkọ́rù màmárù ni.
Á padà kúnú ẹ̀, á tẹ̀nú ẹ̀, á dìtànú ẹ̀, bọ́bá yẹ wọn ò ní rántí ìtàn wa mọ́.
Àwa tá à ń sọ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ kálukú ọgbà wá sí ń bẹ̀ nífa.
Gbogbo létà kọjá yóò padà dahoro ní.
جعلوها لجة.
Bó ti rí lànà kórí lónìí. Bó ti rí ń jẹ̀ta kórí nísìnyí.
Sẹ́bẹ̀ mi yìí ti rí lánàá láyé lónìí.
Kẹ́lẹ́ wo fọ́tò ti tẹ́ àwọn fọ́tò tẹ́lẹ̀ àdúrà lọ wò wọ́n.
سفنا.
Afẹ́ wàsílámù.
Èèyàn náà ti ń fa bàmú.
Afẹ́ wàsílámù. Ja'aluha
Lujjatan wattakhadhu.
Ja'aluha wọ́n wá sí ayé ní lujjatan, ìgbé odò. Ẹ bá àti wo bẹ́ẹ̀ bá dókun abẹ́ dọ́sà.
Tí ọmọ rí bọ̀.
Yọmọ sọ wáyé. Wọ́n wá sọ ayé di bẹ́ẹ̀.
Wattakhadhu.
Kí ni wọ́n wá gbámúnú ẹ̀?
Sọ́lẹ̀ alẹ́ àmàlì fiha sufuna.
Gbogbo ẹ̀yin aláṣẹ Nàìjíríà.
Àti wọ́tọ̀ láṣẹ.
Àtẹ̀yin tẹ́ ẹ láṣẹ. Ẹ̀yin tẹ́ ẹ rí kabẹ́wẹ̀ wá pọ́n lá. Àti wọ́tọ̀ ń pọ́n márùn-ún lá.
Àti wọ́tọ̀ rẹ yọ̀ kan pọ́nlá.
Kí lẹ ṣe? Ẹ̀yin lẹ wọ ayé máyà. Lẹ́ ń bá fi kẹ́ra lẹ̀ sí táǹkẹ̀.
Wọ́tọ̀ ń tajà.
Àfi kẹ́ra sọ́nà Ògbómọ̀ṣọ́.
Gbogbo bí kálukú wa bá wẹ̀.
Àfi kẹ́ra gbogbo awẹ́ tán.
Ẹja fọwọ́ mú wọn níwọ̀n.
Àfi kẹ́ra mọ́dàlá kẹ́ mú fẹ́ǹsì kọ́kan lé wọn.
جعلوها
Àsìkò èrè oko, àsìkò èrè oko ló tún dé yẹn tẹ́ kéré oko. Dákun mọ́ pọ́lọ̀ lójú owó. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Elélùbọ́ oníyangan tẹ́yìn náà fẹ́ máa kéré oko ẹran tí tálíkà.
Ẹran tí tálíkà.
Ẹ ṣe mọ níwọ̀n.
Ẹ ṣe mọ níwọ̀n.
Ọlọ́run ní rọ̀jò.
Ọlọ́run ní rọ̀jò. Òun ní jẹ́ òwú ẹ̀yin kọ́.
Ẹ má wo tó owó bọ́gà bá ti fẹ́ràn owó jù yọ jọmọṣẹ́.
Ọlọ́run jọ dáa fún bàbá wa.
Àmín.
Chief Mọ̀mọ́ Alápá.
Àmín, àmín, àmín.
Ọlọ́run jọ dáa fún wọn. Kí ló dé tí mo fi ṣàdúrà bàbá wa Chief Mọ̀mọ́ Alápá?
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Àfa wa gbà Hanbal Abbas.
Bàbá dáadáa.
Àfa wa gbà lọ́dún wọn sí àgbáyé.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn balẹ̀ púpọ̀.
Wàláhì wọn kó sọ wá fún mi. Wọn kó sọ wá fún mi. Kí wá ṣe kí wá pé ńgbà náà iṣu tẹ́ ni wọ́n kó wá, àwa ti jẹ́ tán.
Tọ́ Ọlọ́run ó ṣe tiwa náà.
Wọ́n kó su wa, Ọlọ́run bá san wọ́n lẹ́san. Àfa kó su wa fọmọ ké láàyè la.
Bàbá wa ìmáàmù Alápá, Ọlọ́run jọ dáa fún ẹsẹ̀ tẹ́ kó sí fún àfa wa Bukhari. Ọlọ́run ó ṣe dáadáa fún yín. Ọlọ́run mọ́sá fáwa náà ní sùn.
Ẹ lọ́ọ́ rà lọ́jà.
جعلوها لجة.
Sẹ́yìn rà ni.
Ọlọ́run ló mú wa.
Ọlọ́run mú tèmi náà wá. Àbálẹ̀ fi sòfòdà.
Afẹ́ wàsílám.
Naam.
Ipò gómìnà, ṣé àáfà ò lè dùn ni?
Yín tó ṣẹlẹ̀ ni pé yìí bá fún yín lésì pé káàfọ́ ọmọ dídì ẹ̀. Yín tí mo fi lè fún yín lésì bẹ́ẹ̀ ni pé bí nǹkan ti ń rí yìí káàfà náà máa bàjẹ́.
Ọ̀dà àáfà ọ̀kàwé.
Àmọ́ ni tó yẹ kó débẹ̀ náà ni kó fi ìmọ̀ kéwu rẹ̀ kó fi lóbẹ̀.
Ṣé ẹ mọ̀ pé àmọ́ ọ̀nà kan sí pé o sì lè kéwu?
Àwọn ló yẹ kún olókè, àmọ́ ẹ̀rù ń bà wá fáwọn náà tí wọ́n tọ́ra ga ni àmọ́ bó ti rí.
Ọlọ́run lọ́mọ ọdún kẹ́tẹ́ mẹ́rin.
Àmọ́ àgbákò tí ń bẹ ń bẹ ẹni ó bá dá láti ilé wọn tẹ́lẹ̀ bó bá débẹ̀ tó lè dá láì dá nísì.
La ilaha illallah.
Tọ́ra àwọn àfa tẹ rí wọn ni ẹni tí bá ń wápò ayé bí ìgbà tí nǹkan ṣe rí rẹ ni. Tọ́ra àwọn ti rí ti ń bẹ ń bẹ. Wọ́n ní àtẹ̀tẹ̀lúbù dawlata dúnìyà jununan wa dawlatuha makhalatatu lil mahazi.
Bẹ́ẹ̀ni.
Àfààní àtẹ̀tẹ̀lúbù dúnìyà Atatidu dawlata duniya jununa.
أتطلب
Dawlata duniya jununa. Wa dawlatuha makhalatatu lil ma'asi.
La ilaha illallah.
Makhalatatu lil ma'asi. Bàbá wa Alhaji Àgbà ní atatilubu dawlata duniya jununa. Gbogbo àwọn tí ń wá ipò ayé, mo fẹ́ di gómìnà, mo fẹ́ di kínní.
Mo fẹ́ di president.
Bàbá níbẹ̀ bá Bàbá ní
Mo fẹ́ di senator. Mo fẹ́ di chairman local government.
Bàbá ní ìwà àti wèrè lẹ́wà.
Mo fẹ́ di special adviser.
Ìwà wèrè ní.
Mo fẹ́ di PA tí ọmọ kó fóònù bíi 500 dání.
Ọ̀tọ̀ ṣe 500 Ọ̀dà nígbà tí fóònù bá ti ń lọ bíi márùn-ún sókò èèyàn ya wèrè.
Ọ̀tọ̀ lẹni wọ́n ń pè. Wèrè ti dé.
Wèrè ti dé. Àwọn ọ̀tẹ̀ ń gbà wà ni wọ́n fi pé torí pé wọ́n dàwù látọ̀ ha màkàlà tọ́tò ní màá irú pọ̀ mẹ́sẹ̀ ni kò sí bí ó ṣe débẹ̀ tó ní sẹ́lọ̀n.
Gbogbo ẹ̀yin afa wa tẹ sẹ́kù látọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà, bàbá Ìmáàmù Mọ̀lẹ́, Ìmáàmù Gàmbàrí, Ajanasi, afa Arabana, bàbá wa Khalifa, bàbá wa Alhaji àgbà, gbogbo afa àwọn kọlọ́fà, ọlọmọsà bàbá wa dúró tì í.
Ẹ̀tẹ́ àbùkù ni. Ilé ẹnì kọ̀ọ̀kan yóò ní dàrú.
Ẹ wo kí ó tà ń kí lọ́wọ́ yìí.
Ẹ bẹ́ẹ̀ tí bá ti wá wí oníṣìṣẹ́ pé ńgbà tá a fà bá lóun ó débẹ̀, àwọn kan ń bẹ, àwọn gómìnà míì náà pé òun ò ṣe é dà, àwọn tí wọ́n kó sẹ́yìn ni.
Kò sọ́ba tí Afa wa Islam, afa wa Islam, kò sí ọba tí ọ̀dà fa àwọn àtìbáàrù làgbákò.
Àwọn abẹ́ wọn ni. Tọ́ sẹ́yìn pé ń bẹ lápèjúwe nísìn, ẹ lè kó láfún gbẹlẹgbẹlẹ lélẹ́yìí, fẹlẹ́ ìlélẹ́yìí, fẹlẹ́ ìlélẹ́yìí, ó ti wà lọ́wọ́ tiẹ̀, òun wà ṣe bó ti wù. Ntí wọn kó 10 fún yàn, ó lè gbé márùn lọ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó tó hàn, àfọlọ́nba tú lókun.
Bọ́lọ̀ bá tún yìí. Afa wa Islam.
Òun pè é lọ́ọ́ ṣe é tí ọba ti sí mùtábà follow up wọ́n bàjẹ́ ni. Wàtàkàzó sọ́lẹ̀ alẹ́ àmàlì fìhà sòfònà.
Wọ́n wá mú sẹ́ẹ̀rẹ́ nínú ayé, wọ́n wá ṣe ní ọkọ̀, òun ni wọ́n wá ń gùn.
Òun ni wọ́n fi tu omi náà.
Òun náà fi tu omi ni wọ́n tu kọjá.
Àwọn bá lànà rẹ̀.
Àwọn bá lanú ẹ̀, wọ́n escape nú ẹ̀, wọ́n já bọ́.
Ẹni tí ọba wa bọ́nu rẹ̀ báwọn àdúnìyà masuhuna tó ń fi razaya.
Subhanallah.
Ó kún aburú púpọ̀, ẹni Ọlọ́run bá là bẹ́ẹ̀ nìkan ló kù. Gbogbo ẹni tí wọ́n ń di àbòsí.
Ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ dìbò mú.
Ìníjẹ́ lè yóò rí jẹ.
Ọlọ́run ṣàánú yín o.
Ìníjẹ́ tọ̀ wọ́n rí mu sírú eléyìí bá débẹ̀ sí yóò ṣe eré.
Ọlọ́run ṣàánú yín o. Gbogbo ẹ̀yin tẹ́ dìbò mú, ẹ wo bí a ti lọ o. Wala takunanna harisan ala dunya.
Ó yẹ kẹ́rù ọmọ bà wọ́n.
Má wà nù ẹni tí yóò yọ ayé ọ̀dà má lójú kòkòrò ayé.
Wala takunanna harisan ala dunya. Ojú kòkòrò ńlá pọ̀ nísìn.
Ńlọ́pọ̀ o.
Bẹ́ẹ̀ lómi ìrà sọ kan nísìn, ẹ èmi náà rà, èmi náà Ń ṣẹlẹ̀ sóbìnrin, ń ṣẹlẹ̀ sọkùnrin.
gbọ́dọ̀ rólé. Kí ló mọ́bìnrin dájà àgbòrò?
Ẹnìkan dín dòdò nínú ilé rẹ̀, òun fi kíní jẹ gàrí ni wọ́n sì ní lọ́ọ́ rà á.
Ebójú kòkòrò owó náà.
ó sì tọ́kù sí ìwọ náà jẹ́.
Ojú kòkòrò owó náà ló mọ́bìnrin náà sọ tí ọ̀dà wá ibi tí wọ́n ti ń ṣe nǹkan tó wá yọ àyà lẹ̀ pé ẹnìkan bá ti rí wọ́n sà èyí tí ń wò yìí ọgbọ́dọ̀ lówó lọ́wọ́.
Àdánwò sì ní gbáyà tẹ́ ń wíwùn kálukú ọ̀rànjú ni.
Ah, ìgbáyà bí wọ́n ti ń fún abọ́ta àwọn ọ̀dà. Bọ́lá wọn bá sànú àbátọ́ wọn ni a'udhu billahi minash shaitani rajimi tí wọ́n bá fún àyà ni wọ́n yóò sì ní lágàdì já kun.
Kèké tí kan láwìí fún kèké yóò.
Kéèké kan yìí.
Ẹ̀kẹ́ tọ̀hún kẹlẹ̀.
Abẹ́ wa Islam.
Ẹ dẹ́kun, èèyàn ń wọ̀kú wàá sọ náà ibi ẹ̀ déhùn. Àwọn kan ń wọṣọ láyé lè gbogbo tọ́tọ̀ ara wọn ni ó hàn.
Gbogbo kílẹ̀ gbé.
Tọ́tọ̀ ara wọn gbogbo ẹ̀ ni ó hàn.
Ẹ máa bọ́rọ̀ sọ.
Gbogbo ara àyà ó hàn.
Gbogbo structure, gbogbo structure.
Structure.
Ẹ ṣọ́ṣọ́ ọ̀ya.
Gbogbo ẹ̀ Ni ó hàn síta, àyà ó hàn, ẹ̀yìn ó hàn.
Gbogbo structure ara wọn ni ó hàn.
Ẹ lọ́ọ́ pé ẹ lọ́ọ́ palẹ̀ mọ́ gbogbo nǹkan wọn ni náà nílẹ̀.
Àwọn ọmọ yìí sì ń wò yín bẹ́ẹ̀ tí ń wọ̀ báwọn. Òun máa gbé aṣọ tó dáa níyà àwọn wọ̀ kọ̀mọ́ ń pẹ́ hòhò lọ wà. Zalimari wulam yalbas thiyaba mina tuqa àbí tajarrada
Uryana walau kana kasi.
Kọ́dà wọ́n bá ṣe pé àlúùlù lè rán ru aṣọ ni hòhò lọ́wọ́.
Òhò lọ́wọ́.
وخير لباس طاعة ربه.
Ẹ máa wọṣọ rẹ̀, ẹ̀yin ìyàwó wa. Ẹ bo hòhò ara yín, ẹ̀yin obìnrin.
ولا خير فيما
Ẹ má ta hòhò ara yín lọ́pọ̀, ẹ̀yin obìnrin. Ẹ má torí ijó, ẹ má yọ àyà álẹ̀, wọ́n má fi kọ̀ǹgọ́rọ́ gbé pọ́n. Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀.
Omi náà ń tà ní owó ní fi ń wá.
Ah, àbá Àní wala takun hasidan.
Owó bú sínú.
Ọmọ ìyá mi ti ń gbọ́rọ̀ wa lónìí ní Diamond 8.7. Wala takun hasidan. Má jò ń kéta o.
Èyí nǹkan ayé ní sí.
Má kéta ìyẹn o. Ntọ́lọ́hún ó ṣe yóò ṣe gbogbo bó ti wù kẹ́ kéta yẹn tó.
Ó ń kété mú jẹ nìkan àfẹjáre.
Ntọ́lọ́hún ọba ṣe yóò ṣe. Ntọ́lọ́hún ó ṣe yóò ṣe. Bọ́ ọ bá ń kéta takun sari alifahami. Bọ́ ọ bá kéta ni tó dúró, Ọlọ́run ló ṣe tiẹ̀ fún, kò sí tọ́kàn mi. Ọ̀rọ̀ ni takun sari alifahami. Ọ máa lágbọ̀ọ́yé. Bí wọ́n bá sọ nǹkan fún ọ nísìnyí náà ló grab ẹ̀.
Bẹ́ẹ̀.
Wala takun tọ̀gánà. Má tiẹ̀ tọ́ọ̀gì o. Gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa tẹ́ ń ṣe tọ́ọ̀gì Tó ti pé bẹ́ẹ̀ lẹ́rù pé ẹ ti ń rí jẹ, Ọlọ́run ṣàánú yóò bẹ́yìn náà wá sẹ́ẹ̀rí. Ọ̀tọ̀ lẹni tí ó jẹ sínétọ̀, ọ̀tọ̀ lẹni tó gbé àdáda nínú mọ́tò tó wá wé aṣọ pamọ́ rí, tó wá so kìnìún kan
àwọn tó gbé dání jẹ ta ilé tí wọ́n dà.
Àwọn dà.
Àwọn ọmọ wọn dà.
Ẹ ṣe wá sí múra yín. Omi wọ́n pa á ni, wọ́n wá sọ àwọn ọmọ ẹ̀dí, ó sọ wọ́n sí kolombo. Wala takun tọgọ́nà. Ọmọ ìyá mi, má jẹ́ òsè pé gbogbo òwe rẹ̀ tọ́ kàtọ́ọ̀gì ló fi ṣe. Ìwọ náà dúkú ọ̀nà òré yẹn jẹ láyé. Kó tọ́jú ìyá, kó tọ́jú bàbá, kó délé bàbá kínú wọn ó dùn pé ó ọmọ àyọ̀ká ló dé, alhamdulilayi, á jẹun láàárọ̀ yìí. Ìwọ náà dúkú orí bẹ́ẹ̀. Tanju min alsunin nasi, orí ọ̀bọ nu àwọn èèyàn bí ọ̀rọ̀ kọ́rọ̀ tí wọ́n máa ń sọ ọ̀bọ. Wakun rahiman, ọmọ ìyá mi, lọ jálàánú, máa ṣàánú àwọn èèyàn. Takun muhabbaban ila nasi.
Ẹnì kò ní sọ̀rọ̀ lẹ́yìn.
Ẹnì kan ní sọ̀rọ̀ lẹ́yìn báwọn.
Òun sì máa sọ dáadáa.
Wọ́n sì máa fẹ́ràn.
Kọ́dà bẹ́ẹ̀ nìkan fẹ́ sọ fún ẹ dákun, ẹ dákun, àwa ń jẹ ń bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ dákun, bí ìbá tí kàn yín bọ̀ wá kàn yín.
Wardọ bima qassama laka mina rizqi. Wàá dùnú sí ntọ́lọ́mbà pín fún ọ. Inú èbùbù ẹ̀ ntọ́lọ́mbà pín fún ọ, dùnú sí.
Ọ gbádùn ayé báwọn.
Ẹni ó bímọ 14, má bànújẹ́ nítorí tiẹ̀ tó fún ọ lẹ́yọ̀ kan. Ẹnìkan wọ́yọ̀ kan tiẹ̀ ń tí ò rí.
Tí ò rí. Allahu akbar.
Dùnú sí ntọ́lọ́mbà sí fún ọ.
Allahu akbar.
Àfa àwọ̀ ẹ̀wà Islam.
Naam.
Wa tawakkal ala Allahi.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ọba gbára lé Ọlọ́run, takun qawiyyan, ó sì dá lágbára.
Bẹ́ẹ̀ni.
Torí kò sí tí ọjọ́ lójú. Ó dúró pé Ọlọ́run ọba mi ń bẹ.
Sọlọ́run ní ọmọ bìjẹ́.
Àfa ẹ̀wà Islam.
Naam.
Kí wọ́n tó máa pè wọlé, kí wọ́n tó máa pè wọlé, Ọlọ́run àbẹ̀ ọ́ ni masa kí àfa wọn wá sí àgbáyé.
Àmín.
Anniversary wa ta fẹ́ ṣe 75 years, Ọlọ́run masa bá wa sí.
Ó ti bẹ̀rẹ̀ náà kọ́.
Ó ti bẹ̀rẹ̀ lẹ́nu àtúbà lọ, Ọlọ́run masa bá wa sí.
Àmín.
Dákun Ọlọ́run jẹ́ apéjọpéjẹ sí. Wala la ilaha illallah.
Àmín.
Afẹ́ wa Islam.
Naam.
Ká tó béèrè béèrè, gbogbo ẹni tí ń bá ń bẹ láyé ntọ́pọ̀ wọn lọ bí anabi Muhammad wọn ni wà anabi Muhammad sallallahu alayhi wa sallam.
sallallahu alayhi Sallam.
Kí ni ọmọ ọ̀pọ̀lọpọ̀ wà lìjánná rí? Faqala rasulullahi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa Muhammad wa dá wọn lóhùn pé attaqwallahi wa husnul khuluq.
Allahu akbar. Taqwa.
Ntí ó mọ ọ̀pọ̀lọpọ̀ wà lìjánná òun ni kọ́ ìbẹ̀rù Ọlọ́run àti wà dáadáa. Afẹ́ wa Islam.
Tó jẹ́ wà lìjánná.
Gbogbo yóò téèyàn bá ké tí ọba níwà dáadáa kò kéwú. Gbogbo yóò téèyàn lè ké tí ò ní bẹ̀rù Ọlọ́run kò kéwú.
Kọ́dà kéèyàn kàwé kọ́mọ́ ní bẹ̀rù Ọlọ́run.
Kọ́dà kéèyàn kàwé kọ́mọ́ bẹ̀rù Ọlọ́run.
Kókó nkéwú.
Kókó nkéwú, kó sì pé wèé kọ́dà kọ́ sí ọwọ́ ọwá léèyàn díẹ̀ ọwá bẹ̀rù Ọlọ́run.
Gbogbo Òṣìṣẹ́ dáadáa pẹ̀lú ẹ̀.
Ó ṣiṣẹ́ dáadáa pẹ̀lú ẹ̀ ni. Torí àwọn tí ọba pè wọlé ní sàfẹ́ wa Islam.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè mẹ́ta náà la nílẹ̀ tá a béèrè.
Tọ́.
Gbogbo ẹni tí ń bẹ lórí àìsàn bá a ti ń sọ̀rọ̀ yìí, ń bẹ lára wa ni, ń bẹ lára ẹnìkan ni, ń bẹ níbi kan tí wọ́n tẹ́ wọn sí ni, wọ́n gbé lọ́nu ibì kan ni, ọlọ́mọsà bá wa dá láfíà padà sí.
Àmín. Àmín.
Ẹ tó ṣe pé àti rìn ní tiẹ̀, ọlọ́mọsà fẹsẹ̀ wọn lélẹ̀ kí wọ́n lè rìn Ọlọ́run jẹ́ wọn sọ̀pánù. La ilaha illallah.
Àwa náà.
Wúwú tí ń bẹ lára tiwa náà, Ọlọ́run àbíọ́ ni, dákun àbíọ́ ni.
Sọmọdé àdùbúlẹ̀ sí wa.
Dákun má da wa náà dùbúlẹ̀ o, má jẹ́ wọn pa wá ti ṣe nígun lé o.
Má da dùbúlẹ̀ tiwa.
La ilaha illallah.
Àmín, àmín.
Àfàwẹ̀ wà Islam.
Naam, kí béèrè wọlé.
Torí ẹni tí ọba fẹ́ béèrè, ẹni tí ọba béèrè, wọ́n sì ti mọ nọ́mbà tá a máa ń pè ń ẹ̀rí.
Ọ̀yà, naam, ta ló wà ń bẹ̀?
Wa aleyka salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín bọ́lẹ̀ tí ń pè wá? Lukman Elépo láti Olúnládé.
Elépo. Tọ́, ṣé ẹ̀ ń gbọ́ àbárí bọ̀ látàárọ̀, ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ̀? Ẹ gbọ́ tiyín náà nísìnyí, ẹ gbọ́ tùmọ̀ tiyín náà nísìnyí. Kí ni Ọlọ́run fi ròyìn ànábì? Ìwà ní sà. Ìwà ni, ìwà lọ́lọ́run fi ròyìn ọgbà.
Ìwà lọ́lọ́run fi ròyìn ànábì, ó sì gbà ọgbà.
Gbogbo tá ànábì ní pọ̀.
Máa bọ̀ wá gbàsẹ̀ mú. Wá gbàsẹ̀ mú. Wá gbàsẹ̀ mú.
Naam.
Ẹni tí ọba tún béèrè, kí lẹ wí?
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Kí ló kọ yín bọ́lẹ̀ tí ń pè wá? Ẹ́ Taofíìkì Òkòló láti di àpẹ́.
Láti àpẹ́.
Ó bàbá wa mọ́mú kòló, ọlọ́mọsà bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́mọ bá wa gẹ̀ wọ́n, bá wa yáfi wọn.
Ansarudeen.
Abẹ́ wa Islam, bàbá wa Ansarudeen nù ni.
Tọ́, ìbéèrè yín lọ báyìí. Kí ni nǹkan tí ó kó èèyàn wà lìjánná tànàbí dákọ̀ méjì?
Kí ni tí ó kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà lìjẹ́ náà tá ànábì dákọ̀ méjì nínú ẹ̀, kí ni nǹkan náà?
Ah, ẹ
Ẹ pè wá níjọ́ mẹ́jọ.
Ẹ padà wá sáfíìsì yóò dáa.
Sábìsì yóò dẹ́ padà wá.
Ẹ pè wá, ẹ pè wá padà.
Àbá ìwà Islam.
Naam.
Ẹlòmíì yóò sì tún máa wá bẹ̀rẹ̀ tàfsírì.
Ẹ bá ẹsẹ̀ wí nísìnyí náà ni.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu. Yàrá dáńbọ̀lẹ̀ tí ń pè wá, kí ló kọ́ yín?
Òsibí.
Mọ́mí Abdulrahman.
Láti Òsibí.
Láti Òsìbì. Ẹ gbọ́ ètò yìí dáadáa, ẹ gbọ́ dáadáa. Kí ló yẹ kéèyàn ó ṣe fọ́kọ rẹ̀ mẹ́ta tọmọ rẹ̀ ó fi ní àlùbáríkà láyé? Ení. Ẹ̀hẹ́n, ó di méjì. Ó ṣeun ọmọbìnrin yìí, máa bọ̀ wá.
Orí wí.
Wá gba ráìsì.
Ẹ dákun, ẹ sì fáwọn alájì náà ń bẹ̀ o.
Ẹ ṣe fáwọn aláàjì náà ń bẹ́ o. Ọlọ́wọ́n jọ dáa fún yín. Afọ ìwà Islam.
Naam.
Ajẹ nìkan ní ráìsì. Ajẹ wọ́n ń polówó ẹ̀ ní Alhaja Ramatu Ìyá Jíbọ́lá Adábàtà Abikan.
Sáwọn náà wọ́n gbà béèrè wọlé ni.
Ee, àtẹ̀tí láàfún wọn ti pẹ́. Ee, mo wá mú wá lónìí pé ká fún wọn o, kọjẹ́ àlìkáwà ní ọlọ́mọ pọ́npọ́n má ìbíyà o.
Àlọ́ dàbẹ́ ọ̀dà bẹ́ ìsíkàlẹ̀ káwà ní èèyàn fi wálì jẹ́ náà ni.
Afọ ìwà Islam, ẹ gba àwọn èèyàn níyànjú.
Tó ṣé ìbéèrè ti pé?
Ọ ti pé.
Tó Olúwa, ẹ dákun, gbogbo àwa tí à ń gbọ́ wa látàárọ̀ fún gbogbo wa sí i, àkórí ẹ̀ náà ni pé àwa àtẹ̀yìn, ẹ dákun, ẹ já lọ múra ṣiṣẹ́ dáadáa, ká sì bí Ọlọ́run síra wa kọ́lọ́n jẹ́ àríṣe.
Ẹ ṣe wá àti báwọn ọlọ́kadà o.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ọ bá ba nǹkan ní nǹkan jẹ́, tọ́ ọ họ tó ń tọ̀ wọ́n mọ̀ tó délé tó wá wò pé ah làyìlà ọlọ́kadà tó ha mí òun ni Ọlọ́run yóò ṣe o.
Bẹ́ẹ̀ ni, ìwà tó wù tó fi wá sí ìpèlè ọ wà ń bẹ̀ ni ò sí ń bẹ̀ ni lọ́ọ́ jìnnà sí i.
Ẹ wí fún mọ́rúwá náà.
Ọmọ arúwá.
Ẹ má ha ọkọ̀ ọlọ́kọ̀.
Ẹ dákun, ẹ dákun.
Pé màá ba ọkọ̀ ẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ibi tí ò ju ₦300 lọ, ọlọ́kadà má pè. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo àwa tọ́lọ̀ ní adáko tó yọ tó wá ń retí pé ń kò wọlé lọ́dún ni, má kò wọlé.
Iṣu ọ̀fà kan yìí ó ní iye tí mo pè lọ́dún.
Torí ń wá owó, má ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀, tọ́ra fẹ́ ṣe ìyàwó.
Lóòótọ́ ẹ ṣiṣẹ́, iṣẹ́ lẹ ṣiṣẹ́, ẹ̀mí ẹ rántí páànù Ọlọ́run lọ́ba yín ló fi jáde dáadáa o.
Bẹ́ẹ̀ ni o, àwọn kan náà ṣe bí ti yín kọ jáde dáadáa o.
Kò jáde dáadáa o. Ẹ dákun, ebi ń bẹ ń lù, ẹ̀yin náà ṣe dáadáa dáadáa, tẹ́ ẹ bá ṣe, ẹ fi béèrè dáadáa lọ́dọ̀ Ọlọ́run.
Ọ ahsini ila nnasi tasta'bid qulubahum faqala masta'bada al-insana ihsanu.
أحسن إلى الناس.
Máa ṣe dáadáa sáwọn èèyàn.
Gbogbo àwa tá a ní ṣọ́ọ̀bù, gbogbo àwọn ṣọ́ọ̀bù, ẹ já ṣeré pẹ̀lú bẹ́ẹ̀.
قلوبهم. فطالما
Ó ń POS mọ̀ntọ́ mọ̀ já.
إحسان.
Oní POS mọ̀ntọ́ mọ̀ já, oní POS mọ̀ntọ́ mọ̀ já.
Má jàjàkújà o.
Má jàjàkújà.
Má tẹ̀tẹ̀ kú tẹ o.
Má tẹ̀tẹ̀ kútẹ o.
Ọ̀nà tí Ọlọ́run o.
Rántí Ọlọ́run o. Ẹ̀yin tẹ́ ẹ sì ń lọ bá wọn náà, má lọ ń lọ pọ̀ ń lọ kó owó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì lọ wọ́n lọ sí àbòsí.
Afẹ́ ọ̀sán bá ti jókòó yìí, àwọn ọmọ ọ̀tọ́ Ọlọ́run ní mẹ́bí tó ń fi tówẹ́lì kọ́rùn tí wọ́n bẹnu yàrá kan nísìnyí, wọ́n wá ń tẹ fóònù, wọ́n tún wo bó làwọn ti ákìlé, bó làwọn ti sílé.
Rántí àwọn tọ́lọ̀ ti ní wọ́n tó ti kó àgbákò lára èyí wọn o.
Bẹ́ẹ̀ni o.
Àwọn kan ti kó.
Wọ́n bẹ lẹ́wọ̀n nísìnyí.
Ìwọ ọmọ náà tó ń lọ ní wọ́n ní kìíní ní ń wọ́, wọ́n ní kìíní ní ń wọ́.
Wọ́n ní kìíní ń wọ́.
Wọ́n lówó lọ́wọ́, ọ̀ ń lọ́nu o, ọ̀ ń lọ́nu tó àkówó fún ọ tó ẹ ẹ̀wọ̀n tó kó fún mi, tó bá tó padà lọ́jọ́ kejì kọ́ máa di wẹ́lo.
Gbogbo ẹ̀yin ọmọ wa múndíá, ẹ dákun, ẹ má wá iPhone 18, iPhone 24, iPhone 40.
iPhone 39.
Kẹ́jì ọmọ gbẹ lára yín.
Ẹ dákun, ẹ dákun, ẹ já bẹ̀rù Ọlọ́run.
Ẹ máa mọ́tò tẹ́ ẹ máa jókòó sí wọn pé, "Hey, can I give you a ride?" Okay, enter. What are you doing?
Mà bí ìyá rẹ ti ma, mà bí bàbá rẹ ti ma.
Ẹ má jẹ́ wọ́n rún yín rún kúrun nítorí pé ẹ fẹ́ ra iPhone 40.
Omi ò bá dáadáa débi ìrúnkúrun rẹ, ọ̀tọ̀ ní tí èrún ọ.
Wọ́n ja ọlẹ̀ ní ọkọ̀ọ̀kan máa rẹ́rìn ńgbọ̀ bá yá ọ yọ wíìgì sọnù, ńgbọ̀ bá yá ọ bẹ̀ wú, ńgbọ̀ bá yá ọ fàtọ̀mújá ìjánu ẹ̀sìn tẹ́ fi kó kiri, ńgbọ̀ bá yá ọ fà
Ìwọ ìyá náà mọ̀ pé àyín sì ń rówó mú wálé àfi ṣe bẹ̀.
Ń sì ń rówó mú wálé.
Ẹ mọ tẹ̀ ń jẹ fa kẹ́ máa wúlẹ̀kẹ́.
Ìyá, ẹ máa ń tẹ́ ń jẹ torí àbọ̀ torí àtibọ̀ tán.
Ẹ máa wúlẹ̀kẹ́ o.
Ìkẹyà tọ́lá tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim Mi ò oníwàsí àgbáyé àbá wa dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá kẹ́ wọn wá sí àgbáyé.
Ìkẹ́ àtọ́là tó
Ọlọ́run bá gé àtàwọn tó bí wọn.
Èyí tá a fẹ́ ṣe lẹ́yìn wọn iná lọ́jọ́ rọrùn.
pé lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kò lọ bá Abdulrahimi oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina alájí àgbà.
Olúwa salatu rabbi wasalamu.
Ọlọ́run bá kẹ́ bàbá Alájí àgbà.
Salatu rabbi wasalamu.
Ọlọ́run bá kẹ́ bàbá
Ala abina alájí àgbà.
Àfàwẹ́ Islam.
Naam.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Gbogbo oníkéwú, ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú Sátánì ní kò ní túmọ̀ mí.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé tó bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.